Call sí kíní ṣé WhatsApp yín?
Fídíò call kí ni?
Àwọn èyí táwọn àǹtí Níkẹ́ máa ń ṣe.
Ẹ jọ̀ọ́, mo kí gbogbo wa, pàtàkì jùlọ nínú kíkí ẹni tí kíkí tọ́ sí jùlọ tó yẹ náà ni Ọlọ́run Allah, ọba tí ó ní àná, èyí tó ṣe ọlá ẹ̀ lórí àná. Ọlọ́run ọba mi yìí náà ni ọba òní tó tún ṣe ọlá ẹ̀ lórí òní. Òun náà ni ọba ọ̀la tí ó tún ṣe ọlá ẹ̀ ní orí ọ̀la. Pàtàkì jùlọ gbogbo àwọn tó lọ àná tí wọ́n lò tó yẹ wọ́n, tí wọn ò sí mọ́, kò sẹ́ni tí ó gbé wọn dìde àbẹ́ni tí ń bi wọ́n léèrè lọ́wọ́ tó tayọ Ọlọ́run ọba Allah. Bákan náà, àwọn tí ó lo òní náà lọ́wọ́ báyìí tó tún jẹ́ pé òní náà ní títàn tiwọn náà ò dé, kò sẹ́ni tí ó tún bi wọ́n tó tayọ Ọlọ́run Allah. Bákan náà, àwọn tí ó lo ọ̀la tó jẹ́ pé ọ̀la títàn àwọn náà ò dé, kò sẹ́ni tí ó bi wọ́n àfọlọ́run Allah. Ọpẹ́ ni a dá fún Ọlọ́run ọba adẹ́dàá náà, ọba tí kì í léèyàn tí fi máa mú yàn, ọba tí ò lókùn tí dẹ̀ ń di ẹrú ẹ̀ mọ́lẹ̀, ọba tí gbogbo sáré-sáré àtẹni tó lo jẹ́ẹ̀tì wọn ò bá lórí ibì kan tó wà, ọba tí ń dẹ̀ ń náyàn tí ò síbi tá a sá lọ, àfọ̀dọ̀ rẹ̀ náà là á sá padà sí. Ọba tó bá ti wá gbani tí ò sí gbogbo ẹni lè múni, ọba tó bá ti múni tí ò sí gbogbo ẹni lè gbani. Orúkọ Ọlọ́run ọba mi àlékè ọlá subhanahu wa ta'ala, orúkọ náà pọ̀. Gbogbo ẹ̀sà orúkọ tó bá ti ga jù láyé, èyí tó ju ẹ̀dá lọ, tó ju àlùjànnú lọ, kò sẹ́ni tó ní àfọlọ́run Allah. La ṣe bẹ̀rẹ̀ láti inú orúkọ rẹ̀ pé Ar-Rahman, Ar-Rahim, Al-Mu'min, Al-Mu'aymin, Al-Quddus, Al-Aziz, Al-Jabbar, Abiyì ní alápọ̀nlé ni, Asọ́ìrù ní olùfinihàn ni, Al-Awwal ní àkọ́kọ́ ni, As-Samad ní àjẹrò nìkan ni, Al-Qayyum ní ọba tí ò ní kú, Aga ní ọba aláàbò, As-Sabur ọba onísùúrù. Pàtàkì jùlọ fún fídíò mi kékeré yìí, mo fẹ́ fi ṣe nàṣíà àti mo dẹ̀ tún fẹ́ fi ṣe dáwà náà. Ní pé gbogbo àwa tí a pera wa ní ọmọlé kéwú àtàwọn tó jẹ́ pé wọ́n jẹ́ àáfàá fún wa, tọ́lọ́run fún ní ìmọ̀, tọ́lọ́run dẹ̀ fún ní òye, wọ́n ní adab, wọ́n ní iman, wọ́n lákìdá. Èyí tó túmọ̀ sí pé tó bá tẹ̀rí gíìbù àwọn èèyàn, àwọn èèyàn mọ̀ pé dáadáa ń bẹ ní Islam. Pàtàkì jùlọ àwọn lọ̀rọ̀ yìí wá bá wí jù. Tá bá wo orílẹ̀-èdè wa níbi tí ó dé lónìí, ẹ rí i pé ìsẹ̀mí ayé Ànábì sallallahu alaihi wasallam àtàwọn sàhábà, àwọn sàhábà tó bá lò sẹ̀mí, ìgbà tánábì ó so ẹ̀mí wọn pọ̀, ó so ẹ̀mí wọn pọ̀ mọ́ Ọlọ́run. Látòrí Abubakar al-Siddiq, Ibn Abbas ọmọ Qatada, Uthman, Abu Hurairah, Sayyidina Ali. Ọlọ́run so gbogbo ẹ̀mí àwọn sàhábà yìí pọ̀ mọ́ Ọlọ́run la fi rí nínú ti ayatu sàhábà, ìtàngbésí ayé àwọn ẹni rere tá a rí kánú rìwáyà wọn. Ṣùgbọ́n lónìí àwa tí a jẹ́ onímọ̀ jùlọ tọ́lọ́run fìmọ̀ yé, tá a rọ́pò àwọn àrólé wúlàfà rọ̀ṣìrín, tá a rọ́pò wọn tá ń dárúkọ rahimahullah alayhi radiyallahu ta'ala. Níbo la darí ẹ̀mí àwọn èèyàn sí? Níbo la darí ẹ̀mí ara wa sí? Níbo la wá fayé tì sí? Ẹ rí i pé Ọlọ́run bá ń ṣe wáàsí fún wa ṣùgbọ́n àrònú débẹ̀. Especially àwa Yorùbá ń bí ẹ wo ogun tí ń jà wá. Ẹ rí i pé àwọn tí ń sáde wá ní tó ń rò pé báyà àfáà ni wá, ogun yìí ń jà wọ́n, àwa àfáà ò wá rí nǹkan kan ṣe. Ká tó má tí ì sọ̀rọ̀ lọ bí ẹlẹ́sìn kejì. Alukurani tó ń gbogbo Ọlọ́run wá fagbára lé Sunday Igboho lọ́wọ́ láti lè jà fẹ́tọ̀ ọmọ Yorùbá. Ibẹ̀ ló yẹ ká ti ronú pé àbòsí ń bẹ láàrin àwa tá a ṣe ìpera wa láàfáà tó ń wò láàfáà. Ẹ jẹ́ a kọ́kọ́ bára wa sọ̀rọ̀ àwa tá a jẹ́ Mùsùlùmí ká tó sọ àwọn ẹlẹ́sìn kejì. Kò sí tí ń jẹ́ ẹ̀sìn kejì ju wípé àwọn ọ̀nà tí wọ́n gbà pọ̀ Ọlọ́run ó yàtọ̀ sí tiwa. Ọ̀tọ̀ ní ká pọ̀ Ọlọ́run, ọ̀tọ̀ ní ká pe ní tọ́lọ́run dá lọ́lọ́run. Ẹ jẹ́ ká wa kọ́kọ́ dúró ká ṣọ̀kan náà.
Àwè mọ̀ ohun tó yẹ ká wa dìde. Ẹ jẹ́ ká wọ àwọn northern, àwọn north side ń sìn. Àwọn á dìde pẹ̀lú ọba wọn pé tí Buhari, táwọn àgbààgbà elders north ò bá dìde pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀ nípa ti Fúlàní herdsmen. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ jẹ́ àwọn àfáà ilẹ̀ Yorùbá, ẹ wo bí tẹ́ fẹnu kò sí, ẹ wo bí tẹ́ sá sí, ẹ sá sábẹ́ ní tí ó tó nǹkan, abẹ́ ní tí ó tán. Ẹ rántí àdìtì Ànábì sallallahu alaihi wasallam, èyí tí Ànábì ṣàlàyé pé nǹkan mẹ́ta ni ó ṣẹ́kù lórílẹ̀, pé gbogbo nǹkan tí ń bẹ lórílẹ̀ ní sẹ́bi Ọlọ́run bá ti dé bá, ṣùgbọ́n nǹkan mẹ́ta péré ni nǹkan tí ó ṣẹ́kù: akẹ́kọ̀ọ́ àtonímọ̀ ẹ̀sìn àtẹni tó ń fi ń kọ́yàn. Ẹ wá wo àwọn nǹkan mẹ́ta tí sẹ́bi Ọlọ́run ní dé bá. Ẹ wá wo bá ibi tá a wà lónìí, ẹ wo ipò tá a wà. A síra wa lọ́kàn. Mùsùlùmí tó yẹ ká rán àrán, ohun tí ò yẹ ká bára jà là ń bára jà lé lórí. Àwọn sàábà máa ń ṣe kí ni? Wọ́n wá máa wá, àwọn máa ń wá àṣírí ara wọn débi wípé wọ́n fi bò ó. Bò àṣírí ara tiyín lónìí, tó bá ti délẹ̀, ó di tú síta, ó di mídíà. Ẹ dẹ̀ pera yín láàfáà. Nítorí kálukú ń fà náà ló yàtọ̀ tọ̀nà. Ó yẹ ká ronú lórí ẹ̀. Kí ló yẹ ká ṣe tá a pera wa láàfáà? Ìgbà tí ò bá yẹ ká dìde la máa ń dìde. Ìgbà tó bá yẹ ká dìde, a ní dìde. A ní tètè dìde lásìkò ìgbà tó yẹ ká dìde, ká gbé, ká sọ̀rọ̀ lórí tó yẹ ká sọ̀rọ̀ lé lórí kó tó dogun. Ìgbà tó bá wá dogun tán, bá wá ń dà nǹkan kalẹ̀ tán, ba nǹkan jẹ́, là wá dìde pé Islam ò gbà bẹ́ẹ̀. Kí là ń wò láti ilẹ̀ tá a lè sọ̀rọ̀ pé Islam ò gbà bẹ́ẹ̀ nígbà tó ti jẹ́ pé àwa náà ń gbowó lọ́wọ́ òṣèlú, àwa náà ń ṣáájò náà fáwọn olóṣèlú, àwa náà ń ṣàtẹnujẹ? Gbogbo nǹkan tó yẹ ká dìde fún àwa tá a pera wa láwọn àfáà, tá a pera wa ní scholar, tó yẹ pé à ń pera wa ní clerics, à ń ṣe oríṣiríṣi, à ń pè wá ní clerics, àfáà, tó yẹ ká dìde lé lórí, àní dìde. A máa tanra wa káàkiri, a máa búra wa, a máa yangàn níbi tí ó ti yẹ ká yangàn. Àwa pera wa láàfáà. Fìtínà àti ìdààmú yìí, ibi tó wá ń ṣẹlẹ̀ sí, ẹ̀rí bó ṣe ń káàkiri. Ó yẹ ká ronú. Ẹ wá ráwọn ẹlẹ́sìn kejì, ìjà ọmọ Yorùbá àtàtà yìí, ìjà gbogbo wa ni. Ẹ jẹ́ kára wa náà ṣera wa lọ́kan. Ká dìde, ká dìde, àti mùsùlùmí àti Kìrìsìtẹ́nì, ẹ jẹ́ á dìde. Ẹ má kọ́kọ́ criticize lọ́wọ́ tẹ wà yìí. Torí pé náà àwọn tí ń tọ́jú ẹ̀yin àáfàá, ó ṣeé ṣe kíkú Fúlàní padà pa wọ́n. Ó ṣeé ṣe inú àwọn tí ń tọ́jú ẹ̀yin pásítọ̀, kíkú Fúlàní padà wá pa wọ́n. Táṣọ àṣírí yín bá ti wá fàya, kí ló kù? Ọ̀rọ̀ yín kó àbùkù, ó kù ẹ̀tẹ́. Àwọn tó ń tọ́jú yín tán nílé iṣẹ́ tán rábẹ́ yín sá sí gẹ́gẹ́ bí àáfàá bí kínní, tí Fúlàní bá ti wá pa wọ́n, kí ló kù? Sunday Igboho lọ́lọ́run wá fún lágbára tó fi wá hàn sìn. Ẹ wò gbà tádédìbú wà, kì í ṣe pé Sunday Igboho ò tíì sí. Adédìbú Ọlọ́run fi hàn lásìkò yẹn náà. Ṣùgbọ́n sì yẹn, ikọ̀ Adédìbú ti lọ, ó tásìkò ẹni tọ́nà ò tí ì fi hàn láwùjọ tí ń fi rẹ̀ hàn, àbùkù ni. Ó wá tásìkò tọ́lọ́run fẹ́ fi Sunday Igboho hàn ló wá ń fi hàn káráyé. Sórúkọ tó wá ní lẹ́nujọ́ mélòó yìí ń sìn, ṣé kò wájú yìí tó ti ní lẹ́yìn lọ? Ibẹ̀ ló yẹ kẹ́yìn àáfàá àti ronú látijọ́ ẹ ti ń kọ́ kí ó látijọ́ ẹ ti ń ṣe eléyìí náà. Orúkọ mélòó lọ́lọ́run tí ì fún yín? Ibi mélòó lẹ tí ì hàn dé? Ló yẹ kẹ́ fi rántí àtúbọ̀tán pé àtúbọ̀tán òkè lórí gbogbo tó wù tẹ́ bá ṣe. Bẹ́ẹ̀ náà ni wòlíì àti pásítọ̀ tó bá dúró déédéé. General Overseer, ǹjẹ́ agbúrò yín mọ́? Ẹ̀ ń bẹ́ ń bẹ́ káàkiri ní General Overseer, G.O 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 G.O. Kí lẹ rí sọ? Àtúnjẹ́ pé oníbàjẹ́ sásá bẹ́ẹ̀ bàjẹ́ náà ní ẹ̀ lè ródòdó sọ mọ́. Ẹ jẹ́ ká jọ wá ronú. Ẹ̀yin lọ́ba lọ́ba náà, ẹ̀yin náà dìde lọ́ba ilẹ̀ Yorùbá. Ibi tí fídíò mi bá dé, ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ bá mi share rẹ̀. Mo fẹ́ káwa lọ́ba lọ́ba ronú. Àkọ́kọ́, mo mú message yìí lọ bọ́ba mi, ọba bíbí rẹ̀ Abdulwahab Oyèdọ̀tun Ìbídọ̀tun Ọbádọ̀tun tìlú Ìlá Ọ̀ràngún. Bàbá, mo fẹ́ kẹ́ ẹ dìde, ẹ jọ̀ọ́. Orí adé ńlá ni yín. Tá bá ń pè àwọn adé nílẹ̀ Yorùbá lónìí, wọ́n á ní láyé Olúgbọ́n, láyé Àrẹ̀sà, láyé Ọ̀ràngún ọwọ́ àga ilé ìlà kò bàjẹ́ láyé wọn, kò gbúdọ̀ bàjẹ́ lórí yín. Ayẹni àná Àríwájòyè, ìgbìyànjú ẹ pọ̀. Ẹ jẹ́ kí gbìyànjú àwa náà káwọn ọmọ ìlà ẹ̀rí pé àwọn ọmọ là ń program káàkiri orí media, Ìlà association, ìlà kìíní kan, iná ìdìde bàbá. Ìlà gbogbo ìlà ni ó parapọ̀ ládìde ni ó tẹ̀lé yín. Ajagunlá Àmọ̀tàgèsè ó tẹ̀lé yín, Ìgbọ́nìbí ó tẹ̀lé yín, Agbóló Ajé ó tẹ̀lé yín, Ẹ̀wọ̀n Ojúde Ọ̀ràngún ó tẹ̀lé yín, Tojútòde Eégúnlé Ọbaláyé ó tẹ̀lé yín. Ọ̀ràngún, ẹ dìde, ẹ dìde, ẹ jẹ́ kán rí yín. Ọba aládé ni yín, kì í sọba páálí, kì í sọba àpilẹ̀rọ, ọba tán àdáyébá ládé orí yín.
Tán bá ń dárúkọ Ọọ̀ni of Ifẹ̀, tán bá ń dárúkọ Aláàfin Ọ̀yọ́, tán bá ń dárúkọ Àwùjalẹ̀, ó yẹ kán máa dárúkọ ẹ̀yin náà kan tó máa dárúkọ Àwùjalẹ̀. Torí ọmọ Odùduwà, ọmọ Ọ̀rúnmìlà náà lẹ́yìn náà, Ọ̀rànmíyàn. Ó ṣe wá jẹ́ tó jẹ́ pé tán bá ń dárúkọ gbogbo àwọn lọ́balọ́ba kan tó dárúkọ yín, ọ̀nà ó jìn. Kí ló dé? Akínní Àbábísí Àkàndé tó tọ̀nà bẹ́ẹ̀ ṣe Akínní, ẹ̀yin náà wá sakin. Adébísí Àkàndé tó mú tó ṣètò látòṣogbo, ẹ wo ohun tó ṣe fún ọba Ilé-Ifẹ̀ ńgbà kan. Ó dí wọn lọ́wọ́ láti lè máa jẹjẹkújẹ nítorí tí ò tọ́, torí pọ̀ bá ni wọ́n. Orí adé, èèyàn tó rórí adé fín bàbá ẹ dìde. Ẹ jẹ́ ká máa gbórúkọ ọmọ ọ̀la káàkiri, kó má jẹ́ pé kinní nìkan kan pé ọba wọn nílùú Ìlá Ọ̀ràngún náà dìde láwọn àsìkò báyìí. Ayé ti dayé ọ̀làjú, ayé ti yàtọ̀. Sódà gbogbo ohun tó wù tẹ́ bá ṣe nípa yín sìn, ẹ wà àwọn Fúlàní wọ́n súnmọ́ àwa náà tá wà nílà. Mélòó náà fi súnmọ́ Òkèlà? Òkèlà sí Ìlalẹ̀, Ìlalẹ̀ sí Ọ̀ra, Ìlalẹ̀ sí Ọ̀ra, láti Ọ̀ra sí ìlú Péjú, láti ìlú Péjú dé Ọ̀tún. Ẹ wá wò títí dé Òmù Àrán Sáràndùn, wọ́n ti súnmọ́ wa. Tí wọn bá wá rékìtì àti Oǹdó gbà mọ́, wọ́n ń bọ̀ wá sílà. Tán bá ti wá kúrò níbí Ọ̀fà, tán kúrò níbí Òró, tán kúrò níbí kinní lọ́hùn, ṣé wọn ti wọ̀lú Ìlá? Ṣùgbọ́n ẹ dìde lásìkò yìí kó tó débẹ̀, nǹkan náà ń bẹ ń lu Ìlá. Ẹ dìde, ẹ pa àwọn alálẹ̀ ẹlẹ̀, torí tá a bá fojú sùnùkùn wo, tá a bá dákẹ́ jẹ́, yóò padà wá bounce náà lórí àwa tí ò ní bounce. Ṣùgbọ́n tá a bá dìde lónìí náà kó tó di pé yóò kàn àwọn èèyàn náà ó dìde pẹ̀lú wa. Ọba mi Abdulwahab, ẹ dákun, gbogbo ẹ̀yin ọmọ Ìlá Ọ̀ràngún tí fídíò yìí tẹ́ bá rí farabalẹ̀ tẹ́ lè gbọ́, ẹ bá mi náà pass through ẹ, ẹ bá mi send ẹ message lórí ìyá wa full stock nìkan. Oníkálukú ẹ share rẹ̀, ìlú Ìlá Ọ̀ràngún ò ní bàjẹ́. Àwa tá à ń bẹ lásìkò ń sìn náà, àwa náà ò ní bàjẹ́. Àgbájọwọ́ lèèyàn fi máa ń sọ̀yà. Ẹ jẹ́ a jọ dìde ní tilẹ̀ Yorùbá, ká dìde ní tọba, ká dìde ní tìjòyè, káwa àáfà àti pásítọ̀ náà dìde, ká ti Ìgbòho lẹ́yìn. Ó wu Ọlọ́run ló gbélé lọ́wọ́, ó wu Ọlọ́run ọba ló fàyọ lásìkò sìn. Bámi Ìgbòho ṣà náà mo fẹ́ sọ fún ẹ̀yin náà jọ. Gbogbo àṣírí yín ẹ má sọ fún mídíà kankan mọ́. Ó wù kan fẹ́ interview yín, kan fẹ́ mọ bẹ́ẹ̀ ṣe jẹ́, ẹ gbọ́dọ̀ sọ fẹ́nìkan. Gbogbo ẹni tó bá dé tí ìgbọ́, ẹ dákun, ẹ bá mi sọ fún òòṣà. Èmi ò wo orúkọ mi wá nǹkan kan, ọmọ bíbí ìlú Ìlá Ọ̀ràngún lèmi, ọmọ agboolé Sọ̀run lèmi. Ṣùgbọ́n ẹ bá mi sọ fún bàmí òòṣà kó má sọ fẹ́nìkan kan mọ́. Inú fẹ́lẹ́, ọ̀pọ̀ aláǹgbàmùdẹ̀ ló danú délé àmọ́ yìí tinú rùn. Bọ́n ṣe tan Professor Pella lọ́jọ́ kìíní àná títí tí wọ́n wádìí agbára rẹ̀ pásìkò ìgbà tó bá ń kírun. Abíọ́lá Ààrẹ Ọ̀nà Kakanfò wọ́n tán títí ìfọ̀kànbalẹ̀ ń bẹ fún títí ó rò pé tóun bá lọ́hùn ó dé ẹ̀rín lórún wọlé láì dẹ̀ mọ̀ pé kú ẹ̀ ní ó jáde. Yóò wá burú bá mi Ìgbòho ṣà, ẹ ṣe sùúrù. Gbogbo ohun tó wù tán bá ń bi yín, ẹ má bẹ́ẹ̀ nìkan sọ mọ́. Ẹ má bẹ́lẹ̀dá yín tó fi yín hàn lásìkò sí, ẹ má bá sọ, ẹ má bọ́ lọ́wọ́ bá sọ lórí gbogbo ibi tó wù tẹ́ bá ti fẹ́ gbà. Gbogbo àpapọ̀ ilẹ̀ Yorùbá ló tẹ̀lé yín. Ààrẹ Ọ̀nà Kakanfò Gani Adams ó dọwọ́ yín. Ẹ̀yin náà gbìyànjú tán fi yín jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò lé lórí o. Yíbò yìí jẹ́ Kakanfò, Haúsá yìí jẹ́ Kakanfò, nǹkan jẹ ní Ṣẹ́ríkí, nǹkan jẹ ní Gàngúdà. Ẹ̀yin náà ti wá jẹ́ Kakanfò lórí ilẹ̀ Yorùbá. Ẹ̀yin náà wá dìde, ẹ kó gbogbo Fásin àti Fáyẹmí Fálànà àbí kíní kan tẹ́dìjọ bẹ̀rẹ̀ OPC, ẹ wò gbìyànjú. Ẹ̀yin náà ti wá dìde débi tọ́lọ́run tì yín lẹ́yìn débi tó dé. Tẹ́ ẹ bá ṣe wà entitled nípò òṣèlú ńgbà kan tán lẹ́ gba nǹkan kan gbà kan yóò míì. Ọlọ́run dẹ̀ ti dẹ́mi yín sí nìyẹn. So that ìdẹ́mi yín sí náà, ẹ̀yin náà wá fi jẹ ń tẹ́ bá ẹ fi kópa ń tẹ́ bá lè ṣe, torí ń tẹ́ bá ṣe lónìí yóò dìtàn lọ́la. Bẹ́ẹ̀ náà lọmọ Yorùbá, bẹ́ẹ̀ náà là ń bẹ̀ àwa náà. Ẹ má jẹ́ àgbàbọ̀dè fúnra wa mọ́, ẹ má jẹ́ àtìtorí àtẹnujẹ gbàbọ̀dè. Ẹ jẹ́ a bára wa sọ̀rọ̀. Gbogbo ohun tí ò bá tó táwa náà bá sọ̀kan yóò padà tó. Ẹ wo IPOB, Ẹ wo Nnamdi Kanu, ọwọ́ ò tẹ́ látijọ́ ìnà, wọ́n dẹ̀ ń tẹ̀léra wọn. Kí ló dé tẹ̀ ń sàṣìra yín, tẹ́ ẹ̀ gbà fúnra yín lọ́mọ Yorùbá? Bí wọn náà bá dókè, wàá dókè. Fàkókò lẹ̀fẹ́ni tọ́lọ́ ń gbà fún lọ́wọ́ náà kó tẹ̀lé. Tinubu, ìwọ náà fàsìkò ilé bó fi fẹ́ lọ 2023, fàsìkò ilé ìtúnlẹ̀ Yorùbá ṣe. Yorùbá ó dìde, Yorùbá máa ń da nǹkan rò, gbìyànjú lórí ẹ̀. Bẹ́ẹ̀ náà ni bàbá Olúṣẹ́gun Ọbásanjọ́, bàbá Ọlọ́run tó dá yín sí dọjọ́ òní tí ì ṣe pé wọ́n pa yín. Wọ́n ti gbìyànjú kan pa yín, ṣùgbọ́n Ọlọ́run ní bẹ lẹ́yìn yín. Ọlọ́run ló máa ń tẹ́ ẹ ṣe fún un tó fi dá yín sí tí ò fi pa yín. Ṣùgbọ́n látara ìwọ̀nba àlàáfíà tó sì ń bẹ lára yín kó tó di pé gbẹ́mìí mì, ẹ ní gbìyànjú láti lè ṣàtúnṣe lórí ohun tó ti bàjẹ́ kọjá. Ẹ̀yin náà ẹ ṣàtúnṣe, torí tẹ̀mí bá ti bọ́ ó ti tán, kò ṣàtúnṣe kankan mọ́. Ohun tẹ́ bá wá ṣe yóò máa bẹ nínú ìtàn. Bàmí Olúṣẹ́gun Àrẹ̀mú Ọbásanjọ́, ẹ dákun, ẹ bá mi gbìyànjú, ẹ sì ní ẹ ṣàtúnṣe.
Kọ́lọ́n kó run oníkálukú wa. Gbogbo ẹni tí fídíò yìí bá dé tí ìgbọ́ ẹ̀, tí n bá send ẹ̀ ní YouTube, Instagram àti Facebook tán, ẹ dákun, ẹ bá mi fi ránṣẹ́. Àtúnṣe lórí tí ń ṣẹlẹ̀ náà ni kó má padà wá bounce lórí àwa tó kù. Tá a bá rò pa lálàáfíà lónìí, ó lè padà di fíafíà lọ́la. Kọ́lọ́n má fàlàáfíà jẹ wá níyà. Ó dá.